Dúpẹ́ pé a dé sórí ètò lénìí, a dúpẹ́ pé ẹ̀mí rẹ̀mí, ní pàápàá a dúpẹ́ àlàáfíà ara. Adédoyin Kókọ̀yí lèmi jẹ́ o. Orí ètò yín, ètò Ìmọ́dọ̀tun, òun la tún wà báyìí. Ó yẹ pé àwọn tí wọn ò sí nítòsí, nítorí pé lórí ètò lénìí a tún fẹ́ yànnàná ọ̀rọ̀ Yorùbá mi, a tún fẹ́ fọ́ ọ̀rọ̀ Yorùbá mi, a fẹ́ fọ́ sí wẹ́wẹ́. Kí ni nǹkan tá a fẹ́ sọ lónìí gan-an? Ó yá, tí Yorùbá bá ní ẹ̀pa ò bóró mọ́, kí ni nǹkan tí wọ́n ń gbìyànjú àti sọ? Tí wọ́n bá ní ẹ̀pa, láyé àtijọ́, àpò oró òun ni ẹ̀pà túmọ̀ sí. Tí Yorùbá bá ní ẹ̀pa kò bóró mọ́, kí ni wọ́n ń gbìyànjú àti sọ gan-an? Nílẹ̀ Yorùbá, ẹ̀pa ó jẹ́ bíi apa oró, bóyá oró ejò ni o, bóyá ti àkééke ni o, bóyá ti agbọ́n ni. Tí nǹkan bá ṣáà ti ṣèyàn, ẹ̀rọ tí wọ́n máa ń lò láti lè pa oró nǹkan yẹn, òun ni wọ́n ń pè ní ẹ̀pà. Tí wọ́n bá ní ẹ̀pà ò bóró mọ́, ìtumọ̀ ẹ̀ ní pé ọ̀rọ̀ yẹn ń kọ́ kò ní àtúnṣe. Ṣẹ́yìn náà mọ̀ pé Yorùbá kì í sọ̀rọ̀ púpọ̀? Tí wọ́n bá sọ̀rọ̀ kíún, ìtumọ̀ gbọ́ọ̀rọ̀ òun ló máa ń ní. Mo nígbàgbọ́ pé a tún ti rí ẹ̀kọ́ kan kọ́ lórí ètò lénìí. Àdúrà tèmi sí gbogbo wa òun ni pé ọpọlọ tá a fi ń kọ kò ní dọ́bà. Ilé tiwa tó lọ báyìí, àdúrà tèmi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa òun ni pé kí Ọlọ́run Elédùmarè kó má kọ àtúnrí. Adédoyin Kúkọ̀yí ló ń dágbére fún yín pé láyọ̀.